Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo olólùfẹ́ ta Ọlọ́run káàkiri àgbáyé pátá, pípé tẹ fi ń wò ní fọ́, èyí tẹ fi ń gbọ́wọ́ ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fídíò kan ni mo rí láti iléeṣẹ́ Àgídìgbo tá ń pè lórí Yọmí. Ó wá rí àwọn òyìnbó tán jẹ́ oníṣẹ̀ṣe, tán jẹ́ babaláwo, ó wá gbé wọn wá sí stúdíò ẹ̀, ó wá ń béèrè lọ́wọ́ wọn pé kí lẹ rí lára babaláwo tẹ̀fi tó fi wù yín láti ṣe babaláwo, kí lẹ rí? Lákọ̀ọ́kọ́ náà, àwọn èèyàn mọ̀ rò pé bí ìgbà téèyàn kórìíra arákùnrin ni. Èmi ò kórìíra Oríyọmí o, ṣùgbọ́n ṣé dandan ni tó tẹ̀mọ̀ tó wá sí ó mọ̀ wù kó mọ̀ fi ṣẹ̀ṣẹ̀ ṣe content kí àwọn olè bá wa sọ wípé òun náà nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe, kó sì mọ̀ pé ẹni táwọn èèyàn ti mọ̀ pé kò nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe, kò nífẹ̀ẹ́ sọ nípa ṣẹ̀ṣe, yóò padà tún sokùn mọ́lẹ̀ lẹ́sẹ̀ náà ni. Ẹ wò béèrè àgọ̀ tó béèrè, kílẹ̀ rí ní babaláwo tẹ́ fi ṣe babaláwo.
Èmi wá fẹ́ béèrè, ṣé káà náà béèrè lọ́wọ́ wọn?
Bẹ́ẹ̀ni.
Babaláwo ni Kí ni ó wù yín tẹ́ fi ṣe babaláwo?
gbogbo wọn.
Ṣé babaláwo yẹn tó jẹ́ ní tí ò dáa ni? Ìbọ̀nà tó gbàbẹ̀rẹ̀ nú o, lèmi náà fi ọ̀nà dá ọ lóhùn. Kílẹ̀ ṣé babaláwo ìgbówó kílẹ̀ tẹ́ fi ṣe babaláwo? Ṣé babaláwo jẹ́ ní tí ò dáa ni? Dájúdájú ojú tí ò dáa ni wọ́n fi ń wò ó. Ó wá rí àwọn funfun tó wá ń ṣe lọ́wọ́ fi òpè ẹ̀hẹ́n kéra kínní tẹ́ fi ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tiẹ̀ pé ní tí ò dáa ni. Bàálẹ̀ sọ̀tọ̀rọ̀ fún yín, kémi gó tó dé ṣẹ̀ṣe, èyí mọ babaláwo méjì pé mo kàn tí ẹ mọ babaláwo, mi mọ babaláwo kankan. Ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ babaláwo. Àwọn àáfàá ẹgbẹ́ yín ó ń ṣègùn lẹ́mọ̀, àwọn ológun ká ẹgbẹ́ yín, àwọn tẹ́yìn mọ̀ tẹ́ ń pín babaláwo nu, àwọn múfú aládò tó lọ kó àdó sápò ọ̀gá rẹ̀, àwọn tẹ́yìn mọ̀ tẹ́ ń pín babaláwo nu, àwọn àáfàá ẹgbẹ́ yín lẹ́ ń pín babaláwo. Tó kéré àwọn tó lè jáde pé kílẹ̀ rí lára babaláwo tẹ́ fi ṣe babaláwo, dájúdájú ó ti rí lọ́kàn pé kìíní yìí pé tẹ́yìn ti kọ̀ sílẹ̀ tẹ́ rò pé ò dáa, kí lè yìnbó wá rí tó fi ń ṣe. Oríyọmí kì í ṣe ẹni kó fi ìṣẹ̀ṣe create content. A ti mọ̀ pé fanatic Muslim ni ẹ́, àbí wọ́n kọ́ ni tọmọ ọlọ́mọ Naomi tó gbé tó wà tó mú lọ sí orí pápá Islamic girls school, Islamic school nígbà December, tó fẹ́ fi ètò Naomi tó fẹ́ fi gbé Islam lárugẹ, àbí wọ́n kọ́ ni? Èyí ò lè jẹ́ fanatic Muslim kó nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe. Èyí tí èmi tó kọ́mọ̀ yẹn ná, mo sọ pé Oríyọmí fanatic Muslim ni, kí wọ́n ṣe ní kó dá sọ́rọ̀ ṣẹ̀ṣe. First point nìyẹn. Second point ni, ǹjẹ́ ìbéèrè tó béèrè o, ǹjẹ́ ó tọ́ sí ọ lẹ́nu gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó sì jẹ́ pé iṣẹ́ babaláwo iṣẹ́ ìran Yorùbá ni, àwo dídá, àwo ṣíṣe iṣẹ́ ìran Yorùbá ni, tó tọ́ sí ọ lẹ́nu gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó wá ń bi ará òkè ta wípé kí ló rí bí babaláwo tó fi ń ṣe bíbá tó fi ń ṣe babaláwo? Ṣé bára òkè ta ló yẹ kó dé kí wọ́n ti bá wọ pé babaláwo ni ọ́? Kára ìlú òkè, ará ìlú èbó àwọn obìnrin lọ́wọ́ pé à ìwọ babaláwo yìí kí ló rí? Kí wọ́n Oríyọmí kó á máa ṣàlàyé ìṣẹ̀ṣe fún wọn, kó á máa sọ wọn àǹfààní tó wà ń bẹ̀ fún wọn. Níbi tó ti ṣàlàyé fún wọn, tó ti sọ àwọn àǹfààní tó wà ń bẹ̀ fún wọn yìí, èyí yóò jẹ́ kó wù wọ́n láti wá ṣe pé à nítòótọ́ Oríyọmí tó ṣe babaláwo yìí, à òótọ́ ni, à ìsìn tó dáa ni pẹ̀lú bó ṣe sọ yìí o. Kè wá ṣe àwọn tó wá látòkè ta tí èsì wọ́n ló polówó fún, tí wọn ò wá sí rédíò ẹ, tí wọn ò gbàdúrà ti babaláwo, àbí wọ́n gbàdúrà ti ṣẹ̀ṣẹ̀ lórí rédíò ẹ tí wọ́n fi di babaláwo, àbí ṣé wọ́n polówó ṣẹ̀ṣẹ̀ rí ni? O polówó ṣẹ̀ṣẹ̀ rí, fanatic Muslim ni ẹ, wọn ò gbàdúrà lórí rédíò tó fi di babaláwo, ìwà gbé wá sínú studio kílẹ̀ ilẹ̀ babaláwo tẹ̀sí babaláwo ní ìbéèrè ẹ̀tọ́ ẹ káwọn ọmọ béèrè lọ́wọ́ tiẹ̀ gẹ́gẹ́ bí aráàlú òyìnbó tí wọn ò mọ tí wọ́n ṣe ń lẹ̀ yìí, ojú tó ẹ kó dọ́ méjì bójú báyìí kó o sì máa ké fún béèrè tó ń béèrè lọ́wọ́ wọn, torí béèrè tó ẹ káwọn ọmọ béèrè lọ́wọ́ tiẹ̀ ni wọ́n ń béèrè lọ́wọ́ wọn, torí nǹkan bàbá tiẹ̀ ni, ogún bíi tiẹ̀ ni, táyé pé tó o bá ṣe ẹnìyẹn kò ní béèrè béèrè wèrè lọ́wọ́ rẹ, ọmọ ìlú yìí gan kan ò ní béèrè béèrè lọ́wọ́ rẹ pé o sì jẹ́ babaláwo.
Torí tí wọ́n abínibí gbogbo àwọn ọmọ Yorùbá ni, abínibí gbogbo àwọn ọmọ kóòtù òjíire ni. Ìpèsè àwo làwọn bàbá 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 wa ṣe, ẹlẹ́bọ làwọn bàbá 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 wa. Kè wá sára òkè ta tó wá bá yín pọ́n lé èyí tí wọ èyí tẹ́yìn tẹ́ ẹjọ́ mo ní nǹkan tẹ́ ẹ pàtì tára òkè ta wá pọ́n lé ara kè wá sára òkè ta ló wà máa béèrè ìbéèrè àgọ̀ lọ́wọ́ rẹ̀. Ìbéèrè ara òkè tán lẹ́ẹ̀kú mọ̀ àwọn lẹ́ẹ̀kú bá wọ́n mú rẹ̀ kó máa béèrè béèrè lọ́wọ́ rẹ̀, kí wàá máa pọ́n bàbá rẹ̀ lé, kó mọ pọ́n àwọn bàbá wa tó ti lọ lé, àwọn Ṣàngó, Ògún, Ọ̀rúnmìlà, Ọbàtálá, kó mọ pọ́n wọn lé, Èṣù, Ọ̀ṣun, kó mọ pọ́n wọn lé lójú aráàlú òkè, kó pọ́n wọn lé lójú èbó. Kébù wa mọ̀ wò pé ọmọ ọkọ lẹ́nu yìí bó ṣe ń pèsè àwọn àbẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́, orí station tiẹ̀ Aláwù àti Muhammadu rẹ̀ yóò mọ pèsè tí ò tọ́ mọ́ fámìlì ìyá rẹ̀, tí ò tọ́ mọ́ fámìlì bàbá rẹ̀, àwọn tí ò tọ́ mọ́ rárá, àwọn táyé pé wọ́n kàn wá kọ ìwé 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 ìwé, kò bẹ́ẹ̀ sí lé bíríyànjú tó a ti ka ìwé yẹn báyìí kúrà yẹn, ọpọlọ ẹ ti dàrú, kò sí bẹ́ẹ̀ bíríyànjú tó. Torí táyé bá ronú báyìí báyìí ló máa ronú, ìrònú iná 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 ló máa rò, ìrònú iná iná ló máa rò. Ní sì wà fún ọ ní èmi tẹ́bi bá fẹ́ sọ̀rọ̀, èmi ó sọ̀rọ̀ wá láti inú rírí, èmi ẹ̀ sọ̀rọ̀ láti rí pé Muhammadu kẹ́kọ̀ọ́wé kan, jìbìrì wèrè kan, ó ń dákó ń dájí, ń gbé mẹ́sẹ̀jì kan wá, tèmi wá fún ọ nínú rírí, torí iná iná iná, ẹ fẹ́ lọ jìyà lọ́run, ẹ fẹ́ lọ jìyà lọ́run, sàárè tẹ́sí lọ́mọ sárábìkì náà fi dárúbà gbogbo yìí, sàárè lọ́mọ sárábìkì, ẹ tá a ti dọ́ọ̀nù ní ìsìn, ẹ wà lọ jókòó síbi kan, wọ́n àwọn gbóúnjẹ àárọ̀ wá, wọ́n àwọn gé tọ̀sán wá, wọ́n àwọn gé talẹ́ wá, o sì ní ṣe kankan. Tó wá ti wá fẹ́ sùn, wọ́n bá kó 72 virgins wá, wọ́n bá wọn kó sí wọn lẹ́yọ̀ kan. Ṣe ìtẹ̀ wá tẹ̀mí ṣe tẹ̀fí dojú ojú àṣà àbáyé irú náà kan nù tí wọ́n mọ̀ sọ fún ọ báyìí báyìí, èmi ó sọ láti inú rírí ni. Agbègbè tó o bá ti lè dé tí ọkọ̀ sọ̀rọ̀ nǹkan fún ọ nípa tèmi, níjọ́ tí èmi bá ti sùn tí n bá lajú mọ́, ìjọ́ náà láyé parẹ́. Níjọ́ tí máa tún wá tún ti jí sínú ayé, ayé mi tún bẹ̀rẹ̀ nu. Ìjọ́ tí n bá ti sùn, tí n bá ti lajú sínú ayé mọ́, ìjọ́ náà láyé ti parẹ́. Níwà fọ́ láyé ní express láti inú rírí tí ẹ̀gbọ́n ilé àwọn àkúdáyà wa, tí àkúdáyà kú nìbàdàn bí, wọ́n lọ rí lẹ́kọ̀ọ́. Nígbà tó lọ rí àkúdáyà lẹ́kọ̀ọ́, àkúdáyà tún lọ ń ṣiṣẹ́, ó tún lọ ń ṣiṣẹ́ wẹ́dà lẹ́kọ̀ọ́. Ṣe ìpá nígbà tí wọ́n wá sọ pé wọ́n fẹ́ lọ wò ó, táwọn aráàlú fẹ́ lọ wò ó, àkúdáyà wọn ò rí mọ́. Ṣe ìpé ó ti ọkọ̀ wáyé kan, ó tún wá kú, ó tún wá lọ lú mi. Kí ló dé gbà ìlú mi tó lọ, ó tún lọ ṣiṣẹ́ ni, síbẹ̀ kó lọ di mílíọ̀nù lọ́hùn ni. Nígbà tó ti wáyé kan lẹ́kọ̀ọ́ nìbàdàn, according to ìbìlífù yìí pé ó ti ṣe dáadáa nìbàdàn, ó wá fẹ́ kú dáyà lọ síkò, ẹ̀ sọ́jà kó tún lọ bá iṣẹ́ wẹ́dà lẹ́kọ̀ọ́, ó sì hàn kákú dáyà lọ. Ẹ mọ̀ tara yín, environment tó wá fi lè dé, tó wá fi lè bẹ́ẹ̀ mi lára ẹ, tó ń sẹ́mi, ìyìn tó jẹ́lẹ̀ environment yẹn, ó ṣiṣẹ́ rẹ̀ ni. Kò sí pé Greenland tí wọ́n kàn máa gbóúnjẹ wá, eré àwọn jẹun. Tí Ọlọ́run bá ṣètò òbí kan báwọn, ibẹ̀ ò lè dùn láíláí, kò lè dùn láíláí. Ó kàn máa jí, ò ní ṣe nǹkan kan, ò ní ṣiṣẹ́, ò ní sábọ̀, ó sì máa jẹun. Iṣẹ́ tẹ̀ ń ṣe tá a fi ń wo oúnjẹ ló jẹ́ ká máa mọ iyì oúnjẹ tá à ń jẹ. Okun agbára tí èèyàn fi ń pawó ló jẹ́ kí èèyàn mọ iye owó téèyàn ná. Ọ̀yá, ìyá kan náà tó wà, ó kú ní Ìkirè, wọ́n wá lọ bá ní Ìdúmọ̀tà ní Tàmọ̀là. Ṣé ó ti sáyé kan ní Ìkirè? Nígbà tí bọ́lá ń ṣe ṣe tọ́nà tó lọ fi dá síbẹ̀ wọn, àdìtú Ọlọ́run nìkan ni, kò yẹ nìyẹn kan. Nígbà tó lọ́wọ́ tó lọ tún dá síbẹ̀ yẹn, ayé mi nìyẹn. Ṣé ẹ kó tún lọ mọ Tàmọ̀là ni? Ṣé bí ẹ kó lọ dọ́hùn kó lọ dolówó ni? Àbí ṣebí wọ́n sáà ti di spirit, ṣé bí ẹ kó kàn mọ́ náwó, kó kàn mọ́ kówó lọ ni, kó kàn mọ́ kì í sọ ẹ kó tún lọ mọ́ ọ́sùn iṣẹ́ àmàlà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní ìrírí àkúdàáyà, ẹ dákun, ẹ bá mi comment ẹ, ẹ bá mi comment ẹ, káwa yóò rí pé èmi talk from, mo sọ̀rọ̀ from experience ni. Ó wà kú nísìnyí, ọlọ́wà dọ́sẹ̀ environment kan, ó wà lọ máa sùn, ó máa jí, ó máa jẹun, bó láyé bí wọ́n ṣe rí.
Ó sì mọ̀ dó 17 virgins kan sọ báyìí bẹ́ẹ̀ ó ṣe rí fún mi. Ẹ lè ronú, ẹ lè ronú, orí yín ti kú. Sọ báyìí bẹ́ẹ̀ ó ṣe rí fún mi, ó sì mọ̀ sùn, ó mọ̀ jí, ó mọ̀ dó virgin, sùn, jẹun. Tí wàá mo fẹ́ ní dòdò yóò dé, mo fẹ́ sàláàdì yóò dé, yín tó sùn, yín tó jí, yín tó dó virgin. Ayé ìrọ̀rùn dà. Mo fi sọ wípé aláwọn tó ti kú níbì kan tán débò mi, nígbà tó tún débò mi, wọ́n ti wá ń ṣiṣẹ́ owó náà ni. Ọ̀yá níbo ẹ̀yà ìkan sọ́bì kan tó wà lágbàáyé ní ìsáyé pé wọ́n ti ń pàtìsì ìtẹ̀sọ́nà àlùjá náà, sáyé pé gáàdì yẹn Ọlọ́run kan dá, wọ́n kàn ká àwọn kan síbẹ̀, wọ́n kàn sún wọn jí, wọ́n ń dó 70 virgins. Ṣùgbọ́n ẹ̀yin ò ní lè ronú. Bible and Quran ló fẹ́ ronú fún yín ní tó bá ti sọ láti rí bẹ́ẹ̀ final. Ìwé méjèèjì náà sì wà ní àwọn pẹ́tẹ́ pé prophet yẹn ò sọ̀rọ̀ síbẹ̀. Àwọn kan ló sọ wípé ẹ nígbà tí prophet wà láyé ó sọ báyìí, sọ báyìí, sọ báyìí, sọ báyìí. Kò sí prophet yẹn kan tó kọ ìwé sílẹ̀. Kò prophet yẹn kan tó kọ ìwé sílẹ̀. Mo ti sọ, kò prophet yẹn kan tó kọ ìwé sílẹ̀. Ẹnìkan péré ló lákọsílẹ̀, ìyẹn l'Ọ̀rúnmìlà nìkan ló lákọsílẹ̀. Tí a fẹ́ kọ́ sọ nípa Muhammad, wọ́n sọ pé ó sọ báyìí báyìí báyìí. Táyé kò pàdé nípa Jésù, wọ́n ní à Peter sọ báyìí, kíní kan sọ báyìí, ó ní Jésù sọ báyìí, ó sọ bẹ́ẹ̀ kò sọ bẹ́ẹ̀, èmi ò mọ̀ nípa yẹn. Ṣùgbọ́n Ọ̀rúnmìlà nìkan ló ní àkọsílẹ̀, torí pé wọ́n ní wọ́n sọ bẹ́ẹ̀ ni. Wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa Muhammad, wọ́n ní ẹ Muhammad ẹ nígbà tí Muhammad tó ń kú tó ń lọ tán, wọ́n wá ń kọ́ fáìlì àwọn ọ̀rọ̀ tó ti sọjọ́, wọ́n wá ló sọ báyìí. Muhammad kọ̀ kankan, kò lè kọ̀, kò lè kà. Gbogbo tán ní Jésù sọ, wọ́n kàn sọ pé ah Jesus sọ náà ni. Àwọn disciple dẹ̀ ń kọ́lẹ̀, àwọn disciple Jesus ló kọ nípa Jesus. Ọ̀rúnmìlà nìkan ló fọ ara rẹ̀ tẹ́, ló ń tẹ́lẹ̀, ó tẹ̀jì ogbè. Kò sí abaláwo tí ó rẹ̀ jí ogbè. Símbọ̀ ni símbọ̀ ìjì ogbè tọ́rùnmìlà tẹ̀ yẹn, òun ló kú tẹ́, òtísẹ́ tiwa ni olótẹ́. Kò sí abaláwo tó àti réjì ogbè báyìí yóò mọ sọ̀rọ̀ lọ ní. Ó nígbà tó kí abaláwo dákẹ́ lórí èjì ogbè, gbogbo ọ̀rọ̀ tọ́rùnmìlà sọ lórí èjì ogbè yẹn yóò mọ interpret ẹ̀. Kò sí abaláwo tí ó wòlẹ̀ báyìí, ìtọ́rùnmìlà tẹ̀ tó kọ́ wa ọ̀yẹ̀kú méjì. Kò sí abaláwo tí ó rí ọ̀yẹ̀kú méjì yẹn, ẹ kí lè rí Ọ̀rúnmìlà ló tẹ̀ nítorí sọ nítorí gbogbo tó wá sọ nípa abaláwo àmọ́ sọ, wọn kálukú àmọ́ sọ̀rọ̀ nítorí pé lọ́rọ̀ Olódùmarè nu, wọn kálukú sọ̀rọ̀, eléyìí sọ tiẹ̀, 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 a sì ní ogun tí wọ́n sọ, a sì ń bá bẹ́ẹ̀. Kí á mọ́ làágùn jìnnà, Olórí Yọmí, mo wá fẹ́ kó o kẹ́kọ̀ọ́ látara àwọn funfun tó gbé wà wọn. Ta ló lọ bóyá Cuba làwọn yẹn lè ti wá, bóyá North America àbí South America ni, ta ló lọ wàásù Ifá fún wọn lọ́hùn tí wọ́n fi wálẹ̀ Yorùbá wá sẹ́fà? Gàrí ò ní ìdí polówó, ọ́tà dúndómì lọ. Ní táwọn àbáyẹ rí náà nìyẹn pé àwọn jáfẹ́sìn yìí o, àwọn ò já fún o, tó bá yá òótọ́ ó fojú hàn. Ní táwọn àbáyẹ rí náà nìyẹn. Wọ́n mọ̀ pé spirituality táwọn gbé dání, Ifá táwọn gbé dání, ìṣẹ̀ṣe táwọn gbé dání, spirituality tó lágbára ni pé àwọn jà fún o, àwọn ò jà fún o, òótọ́ ó fojú hàn. Àsìkò tó dé lẹ́yìn fẹ́ mọ dínà mọ́ òótọ́. Kàn wá sọ fún mi, ṣé babaláwo ló gbéra lọ níbí ló wá lọ ń polówó Ifá ní Brazil, ní polówó tó tún lọ Cuba, ó tún lọ North America? Village kan wà ní America, South Carolina, Ọ̀yọ́túnjí, ọba aládé ló ń jẹ́ mẹ́. Tí babaláwo kan ló gbéra ń bí lọ tẹ̀bẹ̀dọ̀ Cuba, wọ́n ti ìlú yẹn ti ẹ̀ pọ̀. Cuba, North Macedonia, àwọn ìlú yẹn pọ̀. Kẹ́kẹ́ wọ́n gbé faru, wọ́n gbé faru ni, wọ́n gbé ṣẹ̀ṣẹ̀ tiwa rù ni. Ohun tẹ́ fi mọ̀ pé apá Ọ̀rúnmìlà káyé, apá Afá káyé, apá àwọn Ọ̀rúnmìlà káyé, Muhammadu lápá rẹ̀ ò káyé ní wọ́n àwọn disciple rẹ̀, àwọn ọmọ ìlú rẹ̀, ẹ̀yà akọ̀bọ́n sáà 200 fún yín. Kí ló ka babaláwo kó mọ lọ Amẹ́ríkà pé akọ̀lé fa 200 fún yín? Àbí kí ló ka babaláwo pẹ̀lú kó lọ Amẹ́ríkà kò ní akọ̀lé Ṣàngó 200 fún yín? Tí ẹ̀yin náà ti rí òótọ́, ẹ̀ ti rírọ́. Mr. Oríyọmí, ẹ dákun, tí a fẹ́ ṣe content yín, ẹ mọ̀ mọ́ wá síbi ìṣẹ̀ṣe, ẹ ṣe content lórí àdúgbò sáà níwọ̀ àríkan tó wù, ẹ ṣe content lórí ẹ interview àwọn àfà, ẹ mọ̀ interview àwọn àfà yín lọ. Jesus ìwà gidi ló fi gbọ́ ajé ayé rẹ̀ rù. Ẹ ṣe ẹ ní ẹ báyà, ẹ ṣe báyà, báyà ṣe ẹ mọ̀ pé Christian náà wà, ẹ mọ̀ interview àwọn Christian lọ, àwọn Àgbàlá Gabriel, ẹ mọ̀ interview wọn.
Káwọn ọmọ sọ̀rọ̀ gbogbo àti Jésù wù, kí mùsùlùmí náà máa sọ lánàá bí ṣe jí pátá, bó ṣe tó kó ọmọ ọdún 6 ń dì, bó ṣe ń bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn, káwọn náà máa sọ. Gàrí tí wò nídìí polówó ó tàjú ń domi lọ. Olórí Yọmí mọ́ dà sọ̀rọ̀ ọ̀sẹ̀ ṣe táyé pé nǹkan ṣẹ̀ṣẹ̀ mọ́ tiẹ̀ mọ́ sì kò lóye yàrá. Fanatic Muslim ní ẹ, gbogbo ayé dẹ̀ mọ̀. Ó kàn fẹ́ mọ́ torí àgbà méjì bọ̀ kó tó ni ní tó ní lè parí lọ́ọ́ dà á lẹ̀. Ọmọ ìrọ̀jú kankan bí aago ṣọ́ọ̀ṣì. Ojú gbogbo ẹ̀yọ́ olólùfẹ́ ta ọlọ́ ojú òní tí wà jáde, èyí tẹ́ fi ń gbọ́ wa òní di ojú tẹ́ fi wọ́ ní fọ́. À ń fi àsìkò yìí sọ fún gbogbo olólùfẹ́ ta ọlọ́ káàkiri àgbáyé ayé pé kò sí ìlú tí ẹ dé báyìí tí oògùn Reddit ò sí, bóyá nílẹ̀ yìí ni o àbí lókè òkun, ìlú èbó ni o, ọ̀dọ̀ àwọn aláwọ̀ funfun ni o, kò sí ìlú tẹ́ ẹ dé tó oògùn Reddit ò sí. Ẹ̀yẹn sá pé nọ́mbà tẹ́wọ̀n lójú fọ́nrán yìí, lójú ìwòran yìí, kẹ́ ẹ pè wọ́n, àwọn òṣìṣẹ́ wọn ò gbé. Ẹ ṣe àdúpọ̀, ojú tẹ́ fi wò ní fọ́, ìtẹ́ ń gbọ́rọ̀ nídìí. Mo ṣe làbọ̀lọ́ làbọ̀yẹ̀ làbọ̀yẹ̀ bọ́ ṣiṣẹ́.